It's Yetunde Vlogs.
Ayé tí baby pépéré ń pè ó yẹ ó pépéré.
Yetunde Vlogs.
Òṣùbà rere o, òṣùbà rere o, ọba tá a rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o. Ẹ káàbọ̀ sórí ètò yìí o, orúkọ mi ní Yétúndé. Ṣàlàáfíà lẹ wà? Ṣé dáadáa ni mo bá yín o? Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ wá jókòó, ẹ sinmi, ẹ wá wò mí o. Mo fẹ́ bá yín sọ̀rọ̀. Ẹ dúró ná, ẹ má tí ì lọ, ẹ má tí ì lọ, ẹ jókòó, ẹ sinmi, ẹ mu omi díẹ̀. Ṣé ní malt? Ẹ mu malt náà. Ó wà okay. Ṣé ní rice? Ẹ jẹ rice. Ah ah, àlàáfíà lẹ wà náà. Àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀rọ̀ tí ọ̀sẹ̀ yìí ni àríkọ́ṣe. Èèyàn máa rí tá a máa kọ́ ṣe. Tẹ bá rí èèyàn, tẹ bá wá lè kọ́ nǹkan tẹ máa rí ṣe lára ẹ̀. Ìyẹn ni àríkọ́ṣe. Ìyẹn ni àwọn òyìnbó máa ń pè ní example àbí role model. Ó dára ká jẹ́ àríkọ́ṣe gidi fún àwọn ọmọ wa. Òwe wa fún tọjọ́ ìní ni ẹṣin wájú ní tẹ̀yìn wò sáré. Ìyẹn ni pé ẹṣin wájú, ìyẹn ni àríkọ́ṣe fún ẹṣin ẹ̀yìn. Ah, òwe àwọn Yorùbá ó le gan-an. Ah, ó le, ah, ó le. Ó dẹ̀ dára, ó dára gan. Ẹ ṣé o tẹ wá wò mí lọ́jọ́ yìí. Tẹ bá nífẹ̀ẹ́ àwọn ọ̀rọ̀ tí mò ń sọ lórí ètò yìí, ẹ bá mi kọ lábẹ́ fídíò yìí. Ẹ máa sọ fún mi nǹkan tẹ nífẹ̀ẹ́, nǹkan tẹ ẹ̀ nífẹ̀ẹ́, nǹkan tẹ fẹ́ rí lórí ètò yìí. Màá tún máa rí yín láìpẹ́ láì jìnnà. Ó dàbọ̀ o. Ṣé mo rí tí mo kọ fún yín kí n tó bẹ̀rẹ̀? Ẹ jẹ́ á kọ ká máa lọ. Òṣùbà rere o, kílẹ̀ ò lè ṣe Ọlọ́run mi, kílẹ̀ ò lè ṣe. Kílẹ̀ ò lè ṣe Ọlọ́run mi, kílẹ̀ ò lè ṣe. Ẹ wá jó. Òṣùbà rere. Ó nípọn, ó dẹ̀ dára gan. Bóyá mo hope pé nípọn is a good word. Ẹ bá mi máa kọ sábẹ́ fídíò yìí. Màá tún máa rí yín láìpẹ́ láì jìnnà. Jìnnà. What is that? Ẹṣin wájú ní tẹ̀yìn wò sáré. Ẹṣin wájú, ẹṣin wájú, ẹṣin wájú. Okay.
Ayé tí baby pépéré ń pè ó yẹ ó pépéré.